Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wùmí gbé Naira Marley lọ sí court. Ìgbà tí Naira Marley wá sí inquest tó wá give testimony tiẹ̀, tó tún sọ wípé owó Mohbad wà ńlẹ̀, màmá tí ẹ ní ìtìlá.
Ṣé Àdùkẹ́ lè dá 70 million? Òun
Màmá tí ò dẹ̀
Ẹ mute ẹ jọ̀ọ́ náà.
Tó ti gbọ́ wípé Naira Marley ní owó Mohbad wà ńlẹ̀ o, ó wà ní ọwọ́ òun, òun tí ń wá ẹni tó máa kó fún. Àtìgbà yẹn létí bàbá ti nà bí etí eworo àkúkú bí ó sàn ṣẹ́ ràjàràjà. Bàbá wa ó wá dúró bí àfọ́kù ìgò tó ń ṣòro. Bẹ́ẹ̀ ni bàbá ṣe dúró, òun ló ṣe ń wá ọ̀nà, gbogbo ọ̀nà láti gbé Naira Marley lọ pé kóun ṣáà lè rí owó yẹn gbà. Torí kí ni? Àtijọ́ tó ti gbọ́ owó tó wà nínú ọwọ́ Naira Marley, àtijọ́ ẹ̀mí bàbá ò ti lélẹ̀ mọ́, kò sùn dáadáa gan mọ́. Torí ẹ̀ ló ṣe ń wá Naira Marley pé ok, ṣàjẹ́ ń gbé Naira Marley, ṣàjẹ́ ń gbé Naira Marley. Àwọn tó wà nínú ilé, kí ni bàbá ṣe sórí àwọn 15 tó ló wà nínú ilé? Kí ni bàbá ṣe sórí àdúrà tó jọ́ ọmọ ẹ̀ tó wà ń bẹ̀ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú? Kí ni bàbá ṣe sí? Kí ni bàbá ṣe sí driver wípé ok, driver tí ẹ̀ sọ wípé ó tún fún yín testimony pé 3 a.m. wọ́n kọjá, wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe kinní kan. Kí ló ṣe DJ Bami? Kí ló ṣe Darosha? Kí ló ṣe àwọn wọ̀nyẹn tẹ́ẹ̀lé àádùn wọn? Tó bá tẹ̀ pé àwọn Naira Marley ló rán wọn àbí Sam Larry, ṣe báwọn tó wà nílé lẹ́wọ́ wá kọ́kọ́ dì mú tí wọ́n fi lọ di àwọn tó wà níta mú? Kí ni àwọn tó wà níta tí bàbá ń dì mú kiri? Etí bàbá yìí gan, ó ní láti gé, wọ́n ti ní láti gé kúrò ńbẹ̀ tó
Baboni confession, welcome on board.
Ó dàbò lórí ẹbí òkín láìkọ́ bú bàbá, ẹ jẹ́ ń dákẹ́.
Ta ni òun láìkí kan bú bàbá ṣó?
Bàbá yìí wo náà kì í bú? Bàbá yìí wo ni wọn ò bú?
Àbórí bàbá wọn bàjẹ́.
Kò ní dáa fún Kò ní dáa fún bàbá wọn.
Kò ní dáa fún bàbá wọn ni.
Báyìí bàbá wọn fẹ́ bàjẹ́ ni.
Kò ní ra gbá fún bàbá wọn.
Ayé wọn máa ṣẹ̀ṣì.
Ayé bàbá wọn máa la labaskẹ́ṣì ni.
Ṣé ṣé àwọn tó
Tó bá bọ̀dá láti tó bá ra gbá fún bàbá wọn máa fọ́ dànù.
bàbá wọn ní agbára? Ẹ máa gbọ́ tẹ́ ṣé ẹ ti ríbi tó ń lo lọ́ọ̀yà fún báyìí? Ṣé ẹ ti ríbi tí wọ́n ń lo àwọn lọ́ọ̀yà fún tẹ́ ẹ sanwó fún lọ́ọ̀yà tẹ́ ẹ dáwó fún? Ẹ ti ríbi tó ń lo lọ́ọ̀yà fún sìn wípé wọn ò lo lọ́ọ̀yà fún justice. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀ sìn, wọ́n á ní kẹ́ ẹ fò kẹ́ni ṣo. Bàbá wọn, ìjà tara ẹ̀ ló ń jà, ìjà tara ẹ̀ ló ń jà, ìjà títara ẹ̀ ló ń jà. Ẹ rí sìn, ó lágbára láti gbéyàn lọ court. Wùmí ò lágbára láti gbé Wùmí lọ court. Àdúrà ò lágbára láti gbàdúrà lọ sí court. Dàróṣà ò lágbára láti gbé lọ sí court. Gbogbo àwọn 15 tó wà nínú ilé, none of them tẹ́tí gbé lọ court nínú wọn.
Bọ́dà Láti, mo sọ kinní yẹn lórí platform kan lánàá, bọ̀bọ́ tí mọ̀mí Mọ̀njọ́lá ní pé àwọn pàdé lọ́nà yẹn, wọ́n máa ń bú mi. Wọ́n ní èmi fẹ́ wá bully bàbá ń bí. Wọ́n ní ẹ òun bàbá ò lè gbé wọn lọ court, eléyìí homicide case ni, kò ń ṣe two fight. Mo ní ẹ̀ bọ̀bọ́ yẹn fẹ́ bú mi pa, mo wá bọ́lẹ̀ lórí platform yẹn. But bàbá lè gbé àwọn Sam Larry àti kinní, ó lè gbé wọn lọ court nítorí ogún.
Bọ́lá tí wọ́n ní wèrè kan jáde lánàá ọdún mi ò sí bẹ́ẹ̀.
Actually, bàbá yìí ní problem.
Wọ́n ní wèrè kan jáde lánàá, awọ Ọ̀yọ́ bẹ́ẹ̀ ní wòbàdàn, yèyé bọ́bagún wà lórúkọ ẹ̀, Títí Láyọ̀ Àjàyí, ó mọ̀ pé pẹ́tẹ́mi ti ń wẹ̀. Wọ́n ló sọ wípé gbogbo àwọn tó bá dáwó, tó bá ti fẹ́ owó wọn, kí wọ́n wá padà. Ṣọmọ yẹn tá dá lórí platform yìí, àrà fẹ́ pa ẹ́ tí n bá padà gbọ́ lẹ́nu ẹ̀, àrà fẹ́ pa ẹ́.
Ẹ má
Àrà fẹ́ pa ẹ́ tí n bá padà gbọ́ wípé ó sọ pé kó wá gbowó wọn. Èlò ní wèrè ẹni kárí kíẹ́rà kọ́ ló ń ṣe ní UK ni? Àrà fẹ́ àwọn wo gan ló fún ẹ nílẹ̀kẹ̀ wèrè tó wà lọ́wọ́ ẹ̀ tó wá fi ń dúnkùkù máa ṣebí wèrè kan tó àwòyàn bẹ́ẹ̀ ní wòbàdàn ni àkúkú bí sọ̀ṣẹ́ rádaràda ọmọ gbogbo kinní ìhùn náà kò ga ju nǹkan tí wọ́n fi ń ṣọ̀ka gbégi lódò. Ẹ mọ rúgi tó máa fi ń ṣọ̀ka gbégi lódò, bẹ́ẹ̀ ló ṣe rí. Ó wá ní gbogbo mọ́tò ti dá fún bàbá.
Ẹ má dá yẹn lóhùn jàre, ẹ má dá yẹn lóhùn.
Àyànfẹ́ o, àyànfẹ́ o, ṣé kìí ṣe bọ́n ṣe pé bọ́n ṣe máa da ẹjọ́ justice for Mohbad náà nù lélẹ̀?
Ẹ má worry, Mohbad máa gba justice.
Wọ́n ṣe dàrú nìyẹn, bọ̀dá Láti. Ó ti wà obvious báyìí.
Ìjọba ò ní fún justice torí àwọn family ẹ̀ gan work towards justice fún
Wọ́n ti fẹ́ dàrú.
Sir,
Hold on, Àyànfẹ́, hold on, Àyànfẹ́, hold
wọn work towards justice fún.
Sir, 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 ẹ mọ̀ tó ṣẹ́rí with my own opinion o, bàbá fẹ́ destroy case yìí ni, and torí ẹ̀ ló yẹ pé wọ́n fi block public lawyer láti ilẹ̀.
on jọ. On God, kí ló wí?
Public lawyer will have been able to stand for Mohbad by now, and public lawyer will have been able to like stand pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe, because to me, Gbogbo owó tó lọ ń wait sí láti máa pe Naira Marley àti Sam Larry lẹ́jọ́ yìí, tó tún ló dáyà, tó tún sọ pé àwọn fẹ́ appeal. Why don't they use that money to and pay private investigator pé kó investigate case yìí so that they can bring out facts? Because facts every other person gbé wá nísìn, you are saying you are destroying it now. Ẹ̀yin dẹ̀ ẹ refuse àti investigate case, and nǹkan, that's the only thing that can give us headway, just because ẹ ṣàwá nǹkan tí bàbá òde wọn ni pé whether you fight Naira Marley now or you don't fight him, as time goes on, royalty ọmọ yín ṣì máa padà wá sọ́dọ̀ yín. Kò sí, because the wife is not legally married to him. So ẹ̀yin as traditional marriage tó ṣe, ẹ̀yin lẹ ṣì ní right àti pé everything tó bá wà nílẹ̀ as the father of the child. So kí wá ní essence, kí wá ní reason tí bàbá tó fi ń waste resources lórí Naira Marley when he knows all those money are still coming back to him for him to give it to the people that want to distribute it to? I don't just know. Bàbá kàn fẹ́ ojú kòkòrò náà kàn fẹ́ fi destroy case yìí, because the case on ground is very easy and simple. Tó bá gbé àwọn 15 tó wà, in fact, kọ́ gbé mẹ́rin nínú àwọn 15 tó wà nílé yẹn, case yà lójútùú. Tó bá gbé Wùmí, tó gbé Àdúrà, tó gbé kí lórúkọ bọ ẹ manager ẹ kìíní, everything will be resolved now. Àti gbogbo náà ní virtual information lọ́wọ́, but baba is interested in kí ló ń fẹ́ rí, kí ló ń fẹ́ rí, kí ló ń fẹ́ rí, and that is greediness, and it's not really helping us at all. Wọ́n kàn máa jẹ́ gbogbo tá a ti dá nìṣó will just be of waste. Wọ́n wá wọ suit, wọ́n wá gbádà káàkiri, bàbá tó ponú.
On God, wash your tongue.
Lórí kí ni?
Inú ń bí ọ̀nà, ah, nǹkan tó wà very glaring tẹ́ everybody rí, tó wà very glaring.
Ṣé ẹ ṣáà ní fọ́tò síta torí àgbéjúlẹ̀ lọmọdé gbége léra tiwa, wọ́n ti gbé wa gbé wa gbé wa, wọ́n ti lù wálẹ̀.
Èmi ò máa rán wọn. Ọmọ Ìjẹ̀bú lè mi ìdẹ̀ jìnnà sílé àtọ.
Ọ̀ngọ́ dẹ̀ mọ̀ kó tó tiẹ̀ bí èmi jù tó bí mi jù nínú matter yìí.
Àfáyọ̀ bá fẹ́ bàjẹ́.
Nǹkan tó ń bí èmi inú jù nínú matter yìí tó pa mí lẹ́rìn ni pé nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ ní evidence, then why didn't you come out straight pé okay, kò kí n ṣe kú ọmọ mi ni mò ń fẹ́ wà ní tó pa o, royalty ọmọ mi ni mo fẹ́ gbà o? Àwọn èèyàn ọmọ ibi tó ń dojú ìjà kọ. Ìwọ wá ní tẹ́ wá ń parọ́ pé ẹ̀ ń wá justice, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ń tọ́ gbogbo àwọn public tẹ̀bí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń dáwọ́, ẹlòmíì ti lose iṣẹ́. Mo ní àwọn èèyàn kan ní platform yìí tẹ́ pé wọ́n ti lose iṣẹ́ wọn on this case of justice for Mohbad.
Lára wọn.
Ẹlòmíì ti lose sanity ẹ̀, ẹlòmíì ti lose marriage ẹ̀ sá.
Wo bí Mariam, má lọ jìnnà sórí. Mo lose iṣẹ́ mi, mi ò kàn sọ́lọ̀ online, mo jẹ́ sára, mo jẹ́ sára. Èmi gan lose iṣẹ́ mi nítorí kinní.
Rárá láti mi ò lè parọ́, mo wà lára wọn. Fídíò ni mo òyìnbó yẹn ti máa ń wọ̀nù mi bí mo ṣe ń lọ wo live níjọ́ yẹn nìyẹn. Bó ṣe gbé mi lọ sọ́dọ̀ HR straight ní wàláì mi mo bẹ̀ gbogbo picture tó gbogbo fídíò yẹn, ó ń fi ran HR wá pé bí mo ṣe máa ń ṣe lélẹ̀ ní pé òun ò mọ̀ ẹjọ́ tí mo máa ń rò lórí ẹ̀. Wọ́n yẹn fún mi lẹ́tà gbà yẹn nìyẹn.
Ẹ́.
Gbogbo wa ti mọ̀ pé sẹ́rí outcome kóòtù yẹ, VDM ti mọ gbogbo outcome kóòtù yẹ ọ̀rẹ́ dípé tán bá fi lè ti kóòtù dé ní ròní báyìí, ká ní VDM ò tí ì jáde ni, bàbá ti máa sọ pé ẹ wọ́n lọ wá agbára. Ó fi jáwọn tó wà níta. And mo sọ lórí platform kan náà, mo ní búrọ̀ láti àti Yomi tí wọ́n attack láti bíi 2 months, wọ́n jẹ́ kí àwọn méjèèjì kán máa lò wọn as distraction ni, because wọn ò ní reason àti máa drag Bùrọ̀ láti àti Yomi. Wọ́n máa drag wọn so that àwọn èèyàn ò ní sọ̀rọ̀ níbi tí wọ́n sọ̀rọ̀ lọ. Irú Ìyábọ̀ Òjó ní ìsìn báyìí tó ní case pẹ̀lú police ẹni pọ́npọ́n àwọn arrest for 2 days lórí case Mohbad náà ni, wọn ò jẹ́ ká gbọ́ yẹ. So gbogbo yẹ wọn ò jẹ́ ká gbọ́. VDM dẹ̀ ní gbogbo fact yẹ lọ́wọ́. Bọ̀bọ́ yìí ò kàn sàyẹ̀dí jáde wá sínú case padà again. Case yẹn tó ṣe mọ́ die down very ní station, case yẹn ti die down. Bọ́n ṣe máa rubbish bàbá Mohbad nìyẹn, bọ́ VDM ò fẹ́ kán rubbish case yẹn bá yẹ. Wáyé tẹ́ pé Naira Marley àti Sam Larry àti Prime Boy lẹ́ target? Kí ni dàdàrú sáà ń ṣe?
Ó yà mí lẹ́nu, mi ò rírú ẹ̀rí láyé mi. Bí àfi bí èdì, àfi bí èdì, àfi bí èdì lélẹ́yìí.
Mummy Mọ́njọ́lá, Mama T, Ọlọ́run á wà pẹ̀lú yín, torí àwọn wèrè yẹn ò believe pé máa lọ lénìí. Òun ni bàbá wọn ṣe lọ́wọ́ suit tó kún bọ̀ tó mú ní Yàbá lábẹ́ bíríìjì, torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni a ti tún kó sí garment 2.5 yard tó máa ń wọ̀ tí ò ń balẹ̀ á wá mú
Tó bá jáde, wọ́n máa wá parọ́ nǹkan tí wọ́n máa wá sọ.
Ogun òṣẹ́ lórí ayé ẹ̀ rí.
Òun àtogun lọ́jọ́ ń dìjàkadì ogun.
Ọ̀yá.
Ogun ò ṣẹ́ lórí ayé.
Hello, AOA.
Òkè ẹ̀líkọ̀.
Ló ń gbọ́ AOA.
Ẹ̀rọ ìbínú, ẹ̀rí tó ń pa mí ni ẹ̀wọ̀n tí èyí fi ń pa mí ni.
Ariwo wà níbi tó wà yẹn náà.
Ó kò wá, ẹ jẹ́ kí n yọ ẹlẹ́ẹ̀kan yọ. Ẹlẹ́kùn báyìí kan.
Ẹ̀yẹ à ń gbọ́. Ó tún já fóònù ni. Ṣé o mọ fóònù lò ní? Ó ga o, ó ga gan ni o. Hello.
Ẹ báyìí kan.
Ó wà òkè báyìí.
Ok. Ẹ̀rín tó ń pa mí ni pé àwọn ọmọ ìjọba tó wọ́n sọ fún anybody pé àwọn ń lọ sí court tí wọ́n wá dé ìyọ sí wọn. Ẹ mọ̀ pé táwọn ẹ̀mọ́ ìjọba ò bá lọ nísìnyí, irú orí burúkú kan náà wà pa.
Á dáa fún ẹ. So, inú mi dùn ẹ Monjọlá àti Mama T, well done, good job lẹ ṣe tẹ́ ẹ sọ níta pẹ́ ń lọ síbẹ̀.
Ẹ lọ.
Tó wá pẹ́ ẹ sọ pẹ́ ń lọ bẹ́ẹ̀ ni wọ́n máa block yín, wọ́n lè nìkan ọlọ́pàá wá lé yín padà.
Wọ́n á ti threaten wa, wọ́n á ti threaten wa. Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni wọ́n á ti threaten yín. Kí ló ń ṣe
Wọ́n á ti threaten wa, á láòdù ẹ̀ rárá.
Ẹ má worry, mo jẹ yín lówó ṣàwámà.
Ṣé ẹ mọ̀ pé tó bá pẹ́ irú yín ò lọ bẹ́ẹ̀ sí, irọ́ náà máa gbé wá bá wa ń bì báyìí. Bọ́ ṣe máa gbowó náà máa create, bọ́ ṣe máa gbowó ló kọ̀ báyìí sìn.
Ah, kí ló ń já mi bọ́lẹ̀?
Mi ò mọ ogun, mi ò mọ nǹkan tó ṣe fóònù ẹ̀.
So mo fẹ́ kí wọn pé wọ́n ṣe, because if not for them now, ah, ní tètè gbọ́ information, àní tètè mọ̀ pé wọ́n ti lulẹ̀ kán náà kó sùn wọ̀ bí wọ́n àná fẹ́ dájú ara wọn. Number two ni wípé ṣe wasting of time kan ní appeal àti kí n tán náà fẹ́ lọ sí rubbish. Instead kan jẹ́ ká face the right place ta fẹ́ face. Ọlọ́run tó bá wa ṣe ní sáà tí wọ́n pé Sam Larry, Naira Marley, àwọn kọ́ ló wà ní case. Ẹ jẹ́ ká go inside now. Ṣé you understand? Ẹ jẹ́ ká wọnú ilé lọ. Gbogbo pa ń ṣe gbogbo ilé yìí, irọ́ lásán là ń ṣe ń ta. Ẹ jẹ́ ká wọnú ilé lọ. Zlatan mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ ẹ̀gbọ́n mi náà, ẹ máa gbọ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n break it down.
Dáadáa.
Ọ̀nà mẹ́ta ní Zlatan ti ló ti yọ náà. Zlatan wà bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n bully ẹ̀.
Bàbá Mohbad dẹ̀ náà ń rí.
Ẹ máa ìyẹn one. Number two, Zlatan wà bẹ́ẹ̀ níjọ́ tí wọ́n lọ sí show.
Ó di méjì.
Ó dẹ̀ kejì, Zlatan wà ń bẹ̀ nígbà tí Mohbad kú, ó wà nílé, bàbá Mohbad sọ pé òun rí ó dọ̀nà mẹ́ta. So Zlatan wà ní anything láti sọ. Ẹ wo, mo wish kò yẹ pé Portable ọ̀rẹ́ Mohbad, ẹ rò pé gbogbo àṣírí ò ti ní tú.
Látijọ́ wo á ti da gbogbo ẹ̀ ta, kò ní kọkú.
So kí là ń sọ gbogbo? Ok, na irú àárọ̀ yìí nísìnyí, mo kàn bump into Rich Grace tọ́kàn ṣáà ń sọ sọkúsọ náà, ṣe kinní kan ẹ, àwọn gbàdúrà, àwọn ṣàwẹ̀, àwọn ṣe gbogbo ẹ̀, àwọn ṣe kinní kan, ẹ̀mí ẹ̀ ti sọ fáwọn nǹkan tán.
Àwẹ̀ kọ́.
So nǹkan táìbí sọ fún wọn náà ni pé wọ́n máa lose the case, wọ́n dẹ̀ lose the case. Ẹ wo, kọ́ kúrò ní kinní kan ilẹ̀ òkọ làgbọ́n yìí.
Because yẹn ò kò ń ṣẹjọ́ ni wọ́n gbé lọ kóòtù, yìí ò sínú ẹjọ́ náà. Because àwọn first suspect tó yẹ kẹ́ ẹ ká put pressure lé lórí, ẹ put pressure lé wọn lórí, ẹ fọwọ́ ra wọn yẹn lórí. Irú àdúrà tó yẹ kẹ́ ẹ gbé lọ sí court, àdúrà gan yẹ kó tábàtẹ́ bá wá justice tòótọ́ tòótọ́, àdúrà ní láti lọ sí court.
Ẹ̀gbọ́n mi, ẹ wà àtìgbà tí Yomi tí tó fà sẹ́yìn díẹ̀ báyìí sí, ìjọ ò lẹ ti rí kúrú jáde mọ́. Ẹ ò gbà tí Yomi tó fún pressure tó ṣe gbogbo ẹ̀, ẹ rí pé gbogbo wọn fò bọ́ta náà, ó die down, gbogbo wọn ò sọ̀rọ̀ mọ́, gbogbo èmi ní lifestyle, gbogbo wọn sá wọlé. Ìgbà tí VDM gbé wọn jáde padà nísìn, lifestyle ló kọ́ bẹ̀rẹ̀ sí ṣe fídíò, ló bẹ̀rẹ̀ sí ṣe fídíò jáde. Ẹ ìbúlì ìṣe kínní kan, ṣé bully yẹn ló pa á? Gbogbo ìtẹ̀ wà lórí ìgbà yẹn, kí ló tẹ̀ sọ̀rọ̀?
Orí yẹn dàrú ni.
Ṣe understand? So which is bó ṣe wà yẹn, wọ́n ní ìdẹ́nìkan tó máa pressurize àwọn guys yẹn, á jáde, gbogbo wọn á jáde. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀ program, àwọn máa pè ẹ ṣe.
Alright. So now,
Ẹ káàsán, ẹjọ ṣáà lè sọ̀rọ̀ o. Lálá tí ẹ káàsán, ẹ kú ètò sà.
Kí ló mean pé ẹjọ́ ẹ káàsán ṣá lè sọ̀rọ̀?
Mọ́mí Mọ́ńtọ́lá, mo kí everybody.
Ó yá, sọ pé kí n má bínú fún nǹkan tó sọ.
Ẹ máa bí bọ̀dá mi olórí ẹbí, ẹ lẹ́sà ṣe wà dáadáa, look yín look good o, ẹ handsome.
Báwo ni? Tó wà?
Mwah, mo kó yín jẹ.
Tó wà? Àwọn ọmọ mi ń kọ́ bẹ̀.
Mo wà sà. Wọ́n wà, àlàáfíà ní gbogbo wa wà. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí gbogbo wa padà sẹ́yìn, ká look back látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ̀kọ́ ó ti fi ojú ẹ̀hún mímu ó ti fi hàn.
Mímu hàn.
Yes, ẹ wò ó, nígbà tí Kàrímọ́ sọ pé àwọn dàrósà gbé ọtí lọ fún ọlọ́pàá, Ṣé ẹ rò pé àwọn people yìí ń wá justice? Wọn ò wá nǹkan kan. Kò sí gbogbo ẹni tó sọ̀rọ̀ àdì.
Ẹ wọ, ẹ má ẹ má interject, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kò sí ẹni Ẹ̀hẹ́n, kò sí ẹnikẹ́ni tó ń wá justice nínú gbogbo àwọn family Mohbad àtàwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀. Ẹ jẹ́ ká sọ tòótọ́, nítorí tá a bá bẹ̀rẹ̀ láti A to Z, kò sí ẹnì kankan, nítorí tó bá kó A to Z wọn, gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀, ó máa bá gbá, ó máa bá àwo, ó máa kan gbogbo wọn. Ìtorí ẹ̀ ni gbogbo wọn ṣe wò pé táwọn bá da kínní irú à á máa kàn ẹ̀, á máa kàn mí. Ẹ mọ̀ pé wọ́n máa pera wọn. Nígbà tí mo yọjú, ṣé mọ àwọn ọ̀rọ̀ yẹn á máa kàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n á ti máa sọ fúnra wọn pé àbí bàyà á máa kàn wọ́n náà, wọ́n á máa pè wọ́n náà kó wá rojọ́, á máa kan tẹ̀mẹ̀dọ̀ níbi tí wọ́n ti fún Mohbad, ìyá bàbá Mohbad lówó pé kó lọ fi sin Mohbad, 2 million. Ọ̀rọ̀ yẹn náà máa kan gbá, máa kàn wò, ọ̀rọ̀ yẹn máa lọ fà á. Ẹ jẹ́ kí gbogbo àwa tá a wà bíbà iná ká rò ó lọ́kàn wa, ṣọ́rọ̀ yín ò ní lọ fà á? Ṣé kò ní kan gbá, kò ní kàn wò? Ó máa kan kó ìkókó bábá aṣáṣùn ẹni tẹ́ ẹ̀ lérò gan, ọ̀rọ̀ Mohbad máa kàn. Ìtorí ẹ̀ náà ṣe da gbogbo ẹ̀rú àwọn fúnra wọn. Sister mi kan sọ̀rọ̀ lánàá lọ́dọ̀ brother Lagata pé Sister Liu, wọ́n sọ pé àwọn béèrè lọ́wọ́ ọlọ́pàá pé ṣé àwọn people yìí, àwọn family ṣe ń wá justice? Wọn lọ́lọ́pàá sọ pé ah, tí àwọn family bá ń wá justice, àwọn public ló ń wá justice, kì í ṣe àwọn family. Tán bá ṣe the right thing, the right thing wọn ò ṣe. Ẹ mọ ibi tán ti lọ bribe ọlọ́pàá lóríṣiríṣi pé léyìí ò gbọdọ̀ jáde léyìí. Ẹ wá ní kán arrest Àdúrà, kán arrest Blessing, kán arrest gbá, kán arrest àwo. Nígbà tí wọ́n bá arrest àwọn yẹn, ṣé àwọn yẹn ò ní máa sọ pé "Mm, mm, mm," wọn ò ní máa sọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá arrest wọn, ọ̀rọ̀ yẹn máa go far.
Fímì, Fímì, nǹkan tí mo Nǹkan tí mo fi mọ̀ pé bàbá ò wájọ, kò wá justice mọ́ nìyẹn, because tó bá fẹ́ justice, Àdúrà need to be arrested. Wọ́n ní láti mi ò sọ tí Blessing o later Blessing.
Gbogbo àwọn tó wà nínú ilé yẹn Olórí ẹbí, gbogbo àwọn tó wà nínú ilé yẹn náà, wọ́n máa arrest wọn. Ọ̀rọ̀ dẹ̀ máa ṣe kí ni? Ó máa kan gbá, ó máa kan gbọ̀n, ó máa kan àwo, ó máa kan ìsásùn.
That is it. That is it.
Ta ló wá fẹ́ involve? Ọ̀rọ̀ máa kan bàbá Mohbad gan fúnra ẹ̀. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọ̀rọ̀ máa kan gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Níbo ni ọ̀rọ̀ máa wá já sí? Wọn mọ̀ pọ́rọ̀ yìí máa dé bíbáyìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń fa justice for Mohbad, bàbá Mohbad àtàwọn family àti àwọn tó sọ̀rọ̀ àdì Mohbad, wọn mọ̀ pọ́rọ̀ yẹn máa dé bí. Ó máa gùn tó tó eléyìí. Ẹ mọ Gbadé, ẹ̀gbọ́n Timothy, wọ́n fún ní 100 million. Bọ̀bọ́ yóò máa gbà 100 million, máa péré nú ayé, ó máa la gbogbo family wọn. Bọ̀dá láti ẹ̀yin gan máa ẹ ṣe bẹ́ẹ̀ mọ gbogbo ọ̀rọ̀ àwọn Gbadé náà, ṣe bẹ́ẹ̀ jà fún Timothy.
Ṣé wọ́n fowó lọ ẹ̀mí náà ni?
Ẹ wo nǹkan táwọn family yẹn ṣe.
Wọ́n fi 16 million lọ ẹ ló Wọ́n fi 16 million lọ èmi, 16 million náà fi lọ mi.
Ẹ wo ẹ wo lórí Facebook, ẹ wo TikTok kò tẹ̀tí trend. 100. Ta ni ẹ má mute mẹ́yìn moderator, ìjọ jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi tán, ẹ má bínú.
Wọ́n mute Network ni wọ́n mute ẹ̀.
No, èèyàn kan mute, mo rí lórí kinní, wọ́n ti kọ pé moderator mute.
Ẹ̀ẹ́n.
So tó bá jẹ́ pé Gbadé ò ṣe the necessary things ní, ṣé ọmọ àtẹ̀ débi tán dé yẹn? Àwọn people yìí, owó ló ṣáájú wọn, owó ti rọ̀ wọ́n lójú, owó ni wọ́n wá wá, wọn ò wá justice wá. Ẹ jọ̀ọ́, èmi fẹ́ sọ fún ọkàn lọ sin Mohbad, nítorí pé ó tiẹ̀ ti sú everybody, kò sí anybody tó fẹ́ gbowó sílẹ̀ tó fẹ́ fún anybody mọ́. Wọ́n sọ pé wọ́n ń wá DNA.
Kò sẹ́nibọ̀dì tó fẹ́ gbowó sílẹ̀ tó
Tó bá rí DNA, tó bá mọ nǹkan tó bá rí DNA test ṣe, bàbá sọ pé òun máa mọ nǹkan tó pa Mohbad. Ǹjẹ́ alọ́ba, ǹjẹ́ ń wá justice lóòótọ́? Ìyí DNA test, wọ́n pariwo yẹn títí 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 tí wọ́n rí yẹn ṣe dè ní. So àwọn people yìí ti mọ tó ń sọ pé tí ọmọ kékeré bá ń gégi nígbó, àgbà ti mọ ibi tó máa wó sí. Wọ́n ti mọ gbogbo ibi tọ́rọ̀ yẹn máa lọ wó sí, torí ẹ̀ náà ṣe ń fa gbogbo ẹ̀ sẹ́yìn. Ẹ wo nǹkan tán ló ṣẹlẹ̀ ní kóòtù lẹ́nu. Tó bá yẹ pé àwọn ọmọ mi mú jọ láwọn lọ àti sister mi, mummy tí mama tí tán bá lọ, tó bá yá, ọ̀tọ̀ mi nìkan tó máa wá cook lórí íńtánẹ́ẹ̀tì o. Ọ̀tọ̀ ní kankan tó máa gbé sáyé kiri o.
Ọlọ́run.
Ẹ wò, ẹ̀yin náà, ẹ jẹ́ wọ́n ti ṣe sẹ́yìn. Wọ́n wá ní pé wọ́n fẹ́ máa gbé ẹjọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn èèyàn ni. Lóòótọ́, mi ì sọ pé kí lórúkọ ẹ̀, Sàámú àti Larry, mi ì sọ pé kò ná Mohbad o, mi ì sọ pé kò bully ẹ o, mi ì sọ pé kò abuse ẹ o, bọ̀ ṣé nígbà tó abuse Mohbad lọ́jọ́ yẹn ni Mohbad lọ́lé lọ kú?
Ṣégbà yẹn ló kú? Ṣégbà yẹn ló kú?
Ẹ ṣéjọ́ tí wọ́n ní Naira Marley nà án tán, ní Naira Marley bully ẹ̀ tó jọ́ ga ẹ̀, ṣéjọ́ yẹn ló kú?
Ṣéjọ́ yẹn ló kú? Ṣéjọ́ yẹn ló kú?
Àbáwọn yẹn wà nínú ilé nígbà tó kú. Ah, Ẹ jẹ́ ká ro nǹkan tá à ń sọ náà, ẹ jẹ́ ká gbogbo wa jẹ́ ká ro nǹkan tá à ń sọ.
Àbí? Ìjà ẹbí Kéèyàn má lọ jàjà ẹbí.
Ẹ ìyẹn má ẹ wo bá ṣe drag Naira Marley, a drag Naira Marley báyìí ní Facebook. Naira Marley gan kò ní ó máa wọ pampers nígbà tí wọ́n sọ yẹn.
Láì fẹ́ ògo tí wà the same.
Ó máa tọ̀ sára nígbà tá à ń sọ yẹn láì ṣe pé kínní.
Tímì Tímì Drag ta drag Naira Marley kò tí ì bọ́nú ẹ̀ dì sí, kò bọ́nú ẹ̀ báyìí, ó bá nílé, ó bá lóko.
Sá. Tension yẹn ṣì wà lára Naira Marley náà, tension yẹn ṣì wà lára wọn. Drag Naira Marley gan ju Sam Larry lọ.
Dáadáa. Ó wá wo nǹkan sórí máa gbọ́, máa gbọ́.
Ẹ mọ bá wa ṣe drag Naira Marley ní a drag Naira Marley gan, Naira Marley gan fẹ́ wọ coma.
Máa gbọ́.
Ah, ah.
Sórí nǹkan tí orí nǹkan tí Sam Larry ṣe, ó ti mọ̀, ó mọ̀ọ́mọ̀ wá ju owó mọ̀ọ́mọ̀ wá expose la Slanta, ó ju Slanta sí drag ni.
Yes, pé ṣe bójú ẹ ló ti ṣẹlẹ̀.
Ó mọ̀ọ́mọ̀ pẹ̀lú voice note tó lọ play yẹn, ó mọ̀ọ́mọ̀ drag Slanta wọnú ẹ̀. Ipe
Ṣèbí mi àti ẹ lájọ lọ já àmàlà lẹ́yìn tá a ṣe ti níyẹn tán, lẹ́yìn tí wàhálà yẹn ṣe, ṣèbí mi àti ẹ lájọ lọ jí àmàlà, ó wá ló fẹ́ máa po ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wèrè wo ló ń pọ̀? Something is behind this. Àní tó bá fa gbùrùgbùrù máa fa gbósà, torí èmo yìí sọ pé tó bá fa gbogbo wọn tẹ́ ń sọ yìí, tó bá fa wọn lẹ́sẹ̀, okùn ṣòkòtò wọn bẹ̀rẹ̀ sí tú, ẹni tẹ́ expect máa tú ṣòkòtò àtú. Báwo la ṣe wá fẹ́ ṣe àwọn bàbá yẹn náà, àṣírí wọn atú àtìyá? Báwo ni gbogbo ẹ̀ ṣe fẹ́ ṣe? Ọmọ tán kó jọ, ọmọ méjì títú wà láàárín ẹ̀, ṣé wọn ò ní lọ sínú ẹ̀? Ẹ ká sọ fúnra wa, ẹ ká wá náà wò ó ní gbogbo kan tó ṣẹlẹ̀ yìí. Kan tẹ́mi fẹ́ sọ ni ẹ ṣe gbogbo lé o. Bùdá láti olórí ẹbí tèmi.
Ó tún jà rè.
Sunday ní birthday mi o, Sunday ní birthday mi, ẹ má gbàgbé o, Sunday ní birthday mi.
Sunday.
Bọ́lá tí ẹ káàsán.
Tó gbé mi lọ, ẹ ká.
Láti ẹ káàsán.
Afẹ́ni ẹ ní sùúrù o.
Bra láti ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ yìí. Torí pé máa ń gòkè bra láti tó yẹ pé máa ń jábọ́, máa ń drop, máa ń drop. So anytime network yẹn tún lè ṣòṣì ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad ti sún èmi o, ó dẹ̀ ti sún Ọlọ́run. Ìjẹkújẹ tí bàbá yẹn jẹ, ọmọ àìjọbẹ̀rí ni bàbá yẹn o, tó ń jáwọ́ ọbẹ̀ sáyà. Ṣé mo pé ìyá Mohbad sọ́ngbà kan pé kọ́lọ́pàá kúkú kó everybody? Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn ò fẹ́ni tó bá ronú sí i, fẹ́ni tó bá téèyàn bá think deep, á mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni ìyá yẹn sọ. Kẹ́ ọlọ́pàá kó everybody, everybody ó include bàbá Mohbad, ó include ìyá Mohbad àti pẹ̀lú gbogbo àwọn tó wà nílé yẹn. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé lórúkọ Jésù nǹkan bẹ́lẹ̀ kò ní kẹ́nikẹ́ni nínú wa o. Ṣé mọ̀ wípé kò sẹ́ni tí kinní yìí máa kàn tó jẹ́ pé tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ gangan tí ìṣe pé ó ti jẹ̀jẹ̀kújẹ, tí ò ti jẹ, tí ò jẹ dòdò, tí ò lè sòdodo, á fárígá ni pé òun fẹ́ jẹ tí ò ti jẹ tó. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó bá ń support ẹ̀ ló máa appreciate wọn? Bàbá, nǹkan tí bàbá ń jẹ, bàbá ti fẹjú sówó, bàbá ti fẹjú sówó, bàbá ti fẹjú sówó, kò jẹ́ kó mọ nǹkan tó lè ṣe mọ́. Torí bàbá yẹn, tó bá jẹ́ pé Joseph Alọ́ba, mo pè lórúkọ torí mo jù ú lọ́jọ́ orí, kì í ṣe pé tẹnu, kì í ṣe tẹnu bọ̀ kù. Tó bá yẹ pé ó wá justice fọmọ ẹ̀ níṣẹ́ nípa àti rí justice yẹn, wàláì wọn á ti gbàgbé pé a ṣe justice for Mohbad by now. Bàbá gan ló ń da gbogbo ẹ̀rú. Bàbá ni ungrateful human being tó ń da justice yìí rú, nítorí gbogbo àwọn tó ń jà raburabu, tó ń ná owó, tó ń nára, tó ń ná àkókò, tó ń ná data, tó ń fight fún ọmọ ẹ, ọmọ tí wọ́n relate pẹ̀lú, tí í ṣe family wọn, gbogbo wọn ló ń bú, gbogbo wọn ló ń fún lórúkọ, gbogbo wọn ló ń ṣèranù fún. Ṣe rí bàbá kò nídìí justice. Àwa public, àwa là ń jà fún justice. Ṣe rí VDM, nǹkan tó wá sọ yẹn, ó mọ̀ọ́mọ̀. VDM ti ready, ó rí mọ̀ pé wọ́n ti case yẹn ti ń kú, ó ti ń sún àwọn èèyàn, ó mọ̀ pé ó ti ń sún àwọn èèyàn, òun ló ṣe jáde síta. Ṣe rẹ̀ rí Sam Larry, ó mọ nǹkan tó ṣe, torí ìkà ní Zlatan, ìkà gidi ní Zlatan.
Ìkà ni o.
Ìkà ní Zlatan, nítorí ó pẹ́rẹ́ ní ọ̀rẹ́ èèyàn tẹ́ ẹ jọ ń kọrin, tẹ́ ẹ jíjọ wà.
Ọlọ́run, ìkà ni. Òun ló dẹ̀ bá ṣiṣẹ́ Òun ló bá ṣiṣẹ́ gbẹ̀yìn o.
Wọ́n jọ lọ show, wọ́n jọ lọ káàkiri.
Òun ló bá ṣiṣẹ́ gbẹ̀yìn, fídíò tán lọ ṣe tán fi lọ nà án. Ẹ mọ̀ pé fídíò òun ló
Wọ́n jọ lọ bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ lọ́bẹ̀ ni. Ẹ wo, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ṣe pé gbà tí Sam Larry débẹ̀ yẹn, Zlatan dìde, ó lọ pàdé ẹ̀. Téèyàn bá watch fídíò yẹn dáadáa, Zlatan mọ nǹkan tó pa bọ̀bọ̀ yẹn.
Dáadáa.
Ó wá ń sọ pé tóun bá sọ̀rọ̀ pé àwọn parents ní kóun má sọ̀rọ̀, tóun bá sọ̀rọ̀, ó máa máa pọ̀ ẹ̀jẹ̀. Tani bá pọ̀ ẹ̀jẹ̀ bí ìṣèwọ? Ó jẹ́ pé Mohbad ó mómi ẹ̀ náà, ó ná nínú oògùn ojú ẹ̀. In fact, bí ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ pé irú Portable yẹn, Portable ni ọ̀rẹ́ Mohbad ni, ah, àìmọye àwọn tá a ti kó. À ń blame àwọn ọlọ́pàá. Ṣé ìgbà táwọn family go wá justice, ẹ jọ, kí ni ọlọ́pàá lè ṣe?
Tàbí.
Nígbà táwọn family tí wọ́n wá justice.
Bàbá tí Yọ̀mí fún ní nọ́mbà IG yí pé kó pe IG kó sunkún sí lọ́rùn, ṣé tó ní IG ló yẹ kó pòun? Ṣé bàbá yìí ló ń wá justice?
Ṣé bàbá ò lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní Àbújá? Ẹ jọ, ṣó padà lọ? Oríyọmí Hamzat, Oríyọmí Hamzat tó jẹ́ pé àǹjọ̀nú ènìyàn ní tiẹ̀, àǹjọ ìgbà tó ti rí bàbá yẹn ló ti mọ orí ẹ̀dá tí bàbá yẹn jẹ́. Ó ló ṣe withdraw nu case yẹn. Kò dẹ̀ ṣe pé yá ó withdraw pátápátá. Òun torí mo gbọ́ tó ń sọ recently pé òun wo ibi tọ́rọ̀ yẹn ń lọ ni. Ó ti rí pé bàbá yìí kò ṣèyàn. Ó dẹ̀ pé rẹ̀ ní wẹ́ àwọn tó pè ní ìrànlẹ́, mi ò believe pé ìránṣẹ́ Ọlọ́run nínú, torí ara àwọn tó ń dojú ti Kìrìsìtẹ́nì ní bàbá Mohbad. Tó bá mọ̀ pé òun ò fẹ́ justice, kó fòkú ọmọ, kó lọ sin òkú ọmọ yẹn náà, kó yẹ fi gbowó mọ́. Ó fẹ́ máa fi òkú ọmọ yẹn pawó ni, kò dẹ̀ lè lọ for life, kò lè lọ títí ayé. Bàbá ò wá justice. Zlatan, lágbára Ọlọ́run, gbogbo wọn pátápátá lọ́lọ́run máa ẹ̀jẹ̀ tó fẹ́ pọ̀ yóò sì máa pọ̀. Ẹ̀jẹ̀ tó ní tó bá sòótọ́ ọ̀rọ̀ pé o máa pọ̀ jù, ó máa pọ̀. Ìgbà tí Ọlọ́run bá ṣetán pẹ̀lú ẹ, fúnra ẹ ló máa bọ́ sórí social media, fúnra ẹ ló máa bọ́ sórí social media tí wàá wá sọ tẹnu ẹ. Gbogbo àwọn family àti family ìyàwó àti family ọmọ yẹn, kò sẹ́ni tó wá justice fọmọ yẹn. Ìyá ìyàwó
Selective justice ló ń wà ní.
Ìyá ìyàwó ẹ, selective justice, torí ẹni tí ò ṣẹ̀nà fẹ́ kẹ́rù lé lórí. Ẹ jọ, ṣé ṣáríyá ìyàwó lórí social media láti ìgbà tá a ti ń pariwo yìí, almost 2 years, kò sọ̀rọ̀ lọ́jọ́ kan, kò sọ̀rọ̀ ní ọjọ́ kan. Ẹ jọ, kí náà mì ṣé àwọn aláwo tó ń ṣe fún wọn ní pé kó má sọ̀rọ̀ jáde ni, pé tí wọn bá ṣáà tó bá ti gbóhùn jáde lórí afẹ́fẹ́ pé wọ́n á rí justice? Ìyí ẹ̀gbọ́n ìyàwó náà, ṣebí fúnra ẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ wípé àwọn lọ kó wáìnì àti owó fún ọlọ́pàá.
Ẹ ó send ẹ̀ sí mi.
Fúnra Kàrímọ́ ló sọ.
Ó send ẹ̀ sí mi Nígbà yẹn ó send ẹ̀ sí mi.
Fúnra ẹ̀ ló sọ. Fúnra ẹ̀ ló láwọn ó nígbà tí bàbá lọ sí police station lọ́jọ́ yẹn, àwọn ti pe ọlọ́pàá, àwọn ti send wáìnì àti envelope sí. Ẹ jọ, ṣé rí mi rò pé bàbá ìgan mọ nǹkan tó ń ṣe mọ́ o. Mi rò pé mọ nǹkan tó ń ṣe. Well, I can see that man as a wicked man. Bẹ́ẹ̀ ni máa yẹn burú, ṣùgbọ́n tèmi ni wípé Ọlọ́run á gba ìjọba, Ọlọ́run á gba justice fọmọ yẹn, àṣírí gbogbo wọn máa tú. I mute my mic for now. Bralati, ẹ ṣé, God bless you.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mà. Damlog wá sọ̀rọ̀. Òun náà sọ yìí o, Justice Taiwo Ọlátòkun of Lagos State High Court sitting in Ikeja has dismissed the application brought by the father of late singer Mohbad. Hey, eskelebeti elele. Eléyìí ga gan ni o.
Update nìyẹn o, ìyẹn ni update yẹn nìyẹn sẹ.
Ah, ó ga o.
Ayé tó bá jáde, wọ́n máa wá twist ẹ̀, wọ́n máa ṣépè.
Ẹ máa wo àwọn critical thinker, ẹ máa wo nǹkan tó béèrè lọ́wọ́ York. Ẹ jẹ́ ń play kíní kan fún yín. Ẹ máa wo nǹkan tó ń dáhùn. Ẹ wọ́n máa tó wá àdírẹ́sì ilé náà, wọ́n máa tó wá gbé rọ́bọ̀tà, wọ́n máa tó gbé rọ́bọ̀tà. Níbo ló wà?
Abẹ́ kọfí tí ń gbóná báyìí, gbogbo ikùn ẹ̀ sì máa dàpọ̀ gan, wọn máa ro pọ̀ báyìí, gbogbo tó ṣe gbogbo.
Ọmọ dà ọmọ ìjọgbẹ́mi débi, ó yẹ sọ̀rọ̀. Ṣọ́ọ̀mù wà mí báyìí ṣá.
Kò sọ́mọ ń bíbá ìdámlog.
Gbémi débẹ̀.
Ẹjọ́, ẹ jẹ́ power tap o, ẹ jẹ́ power tap o, ẹ jọ̀ọ́ o.
With
Ti bàjẹ́, case ó ti bàjẹ́.